فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, agbé títóbi fún Ọlọ́run ọba tó fi wá mọ̀nà sí di òdodo. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún olólùfẹ́ wa Ànábì wa Muhammad, aṣíwájú wa. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn aráalé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi kárí gbogbo wa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn lọ fi di ìjọ kẹyìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, níbi tí à ń ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Eléyìí ni ètò wa, ìkọ́ èdè Lárúbáwá, kíka Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá náà lórí Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ tóbi, Ọlọ́run má ṣe ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, ṣàlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa, ṣàlékún ọ̀nà mọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa, wá tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa níjọ́ tí owó ò ní wúlò, tí ọmọ ò ní wúlò, tí nǹkan kan ò ní wúlò tó kọjá àánú Ọlọ́run ọba. Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Á kíra wa, á kí gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n fi àsìkò wọn lẹ̀, wọ́n fi gbogbo nǹkan wọn lẹ̀ pé kí ẹ̀sìn Islam kó máa gbòòrò sí, kó máa dàgbà sí. Ọlọ́run ó mẹ́nìkọ̀ọ̀kan láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tó parí sí. Ọlọ́run má ṣe bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Ètò wa kíkọ́ Lárúbáwá, ibi tá a ti dúró nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ náà ni ẹ̀kọ́ 32, ẹ̀kọ́ 32. Bí a bá gbàgbé kí la kọ́ ń bẹ̀, a ṣàlàyé fúnra wa lórí àwọn àmì kan tó ṣe pé bá a bá ti rí, a máa mọ̀ pé orúkọ yìí àmì a ló wà lórí rẹ̀, a ló wà lórí rẹ̀. Báwo ló ṣe gba a? A ti sọ fúnra wa pé ìpìlẹ̀ nínú èdè Lárúbáwá náà ni pé u náà ni orúkọ máa ń gbà yẹn, dọ́mà, ẹ̀rí dọ́mà, Ahmadu, Ahmadu, Zaidu, Umaru, Ibrahimu, ṣàrínísìn u ní máa ń gbà. Bó bá di pé wọ́n á fún ní a tó di Ahmada, nǹkan kan náà ni ló fà, ìdí kan ni máa ń fà. So a ṣàlàyé fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ti wà lọ pé àwọn orúkọ tí máa ń gba a a a, bó la ṣe máa ń dá wọn mọ̀, nítorí pé ó nídìí àkíyèsí púpọ̀ bàbá ń ka Lárúbáwá pé a máa bá àwọn àmì ọ̀tọ̀ọ̀tọ̀ pàdé, a máa rá àwọn àmì míì, gbígbọ́ míì tó ṣe pé u ni ó máa fún wa, a sì máa ró míì tó ṣe pé a ni ó máa fún wa láàmú gbọ́, a máa ró míì tó ṣe pé i ni ó máa fún wa. Ẹ̀rí ń sìn, àwọn àkíyèsí ó ṣe pàtàkì púpọ̀ la fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní àwọn orúkọ tí ń gba a a a. A máwọn àpèjúwe wa, kódà a tún mú àpèjúwe míì wá nínú ọ̀rọ̀ dialogue láàrin èèyàn méjì tó ṣe pé wọ́n ń bára wọn sọ ọ̀rọ̀. Ẹ̀rí ń sìn, ìdánilẹ́kọ̀ọ́ eléyìí a tún tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí, a máa lọ ẹ̀kọ́ 33. Ẹ̀rí ń sìn, 33 náà lélẹ́yìí. Kí wá ní àkọlé eléyìí? Àkọlé eléyìí náà ni àwọn nǹkan tá ń pè ní al-asma'ul majrura, al-asma'ul majruratu. Ẹ̀rí àwọn orúkọ tí máa ń gba kẹsọ̀rọ̀ tó ṣe pé ìlà máa ń gbà, A ti rí èyí tí ń gba a, bàbá rí èyí tí ń gba a, a sì ó yẹ ká rí èyí tí ń gba i náà, ká kọ́ nǹkan pa rẹ̀. Ẹ̀rí ń sìn. So báwo la ṣe máa dá àwọn orúkọ tó ṣe pé i i làwọn ń gbà tí òfin ní máa yí àwa lẹ́nu? A ti sọ pé ìpìlẹ̀ inú orúkọ náà ni pé kó gba u, ìyẹn ní ìpìlẹ̀. Bí ò bá sí sábàbí kan kò ní gba a, bí ò bá sí sábàbí kan kò ní gba i. Ìdí kan ni ó fà ní ó fi gba a àbí ní ó fi gba i. So bá a bá wá wo eléyìí sìn ń pé kí ni àwọn nǹkan tí máa ń fà á tí fi máa ń gba i, á ka àwọn nǹkan tí a kọ sókè yìí. Bá a bá ti kàábù ṣe, á wá ṣàlàyé rẹ̀ fúnra wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ká gbé látòrí dhahaba, dhahaba Ahmadu ilal madarasati. Ẹni nísìn, dhahaba Ahmadu ilal madarasati. Èkejì, alwarakatu filkitabi, alwarakatu filkitabi. Ẹ̀kẹta, qata'atu samaka, qata'atu samaka bisikin, sikin. Ẹ̀kẹrin, al'amuru, al'amuru lillahi, lillahi. Ẹ̀karùn, alkitabu ala tawilati, alkitabu ala tawilati. Ẹ̀rí. Ẹ̀kẹfà, baitul imami, baitul imami. Bẹ́ẹ̀ bá wò á rí i pé a fi àmì pupa sábẹ́ àwọn orúkọ kan. Àwọn orúkọ ní kí ló gbà? Á rí i pé i i i ní gbogbo ẹ̀ gbà lọ. Ká gbé látòkè, almadarasati, almadarasati, ìkànnì yẹn. Èkejì, alkitabi. Ẹ̀kẹta, sikini. Ẹ̀kẹrin, lillahi. Ẹ̀karùn, atọ́wìlàtì. Ẹ̀kẹfà, alìmáàmì. Ọ̀dà náà la kà yìí, ká ṣe àlàyé rẹ̀ fúnra wa ná kó tó di pé a máa wá fọ́ sí wẹ́wẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́, dhahaba Ahmadu, dhahaba Ahmadu, dhahaba, dhahaba. Ẹ̀rí nísì, dhahaba tó gba a a a lórí. Dhahaba, bàbá rí dha, ìyẹn dhal tó gba a ń fún wa ní kíni? Dha, dha. Àtọ́wárí ha ha tó gba fataha bákan náà, tí fataha sì ń dúró a, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa. Fataha ń dúró kíni? Ó dúró a. Dọ́mọ̀ dúró kíni? Ó dúró u. Kẹsìrọ̀ ó dúró kíni? I náà ní kẹsìrọ̀. Sùkúnù ńkọ́? Ẹ̀rí sùkúnù tiẹ̀ a, òun ní ó yàtọ̀ sáwọn mẹ́ta yòókù, kò ní ṣọ̀kan, a máa ń gbé òun mi ni. Ẹ̀rí ń sìn, a máa ń gbé òun mi ni sùkúnù a, ẹ̀rí a máa ń gbé mi ni. Ṣùgbọ́n tá a bá sọ pé a i u, a rí pé sọ̀ wà ń bẹ̀. Bá a bá ti wá rí fataha, ìyẹn ńlá tí wọ́n fà sókè, ìyẹn là ń pè ní fataha. Bá a bá gbàgbé, èyàn ó mọ̀ fún wa ní a. La fi máa ń sọ pé fataha égal a. Ẹ̀rí sìn, kẹsìrọ̀ égal i, dọ́mà égal u. Ẹ̀rí àwọn nǹkan tí máa ń fún wa nìyẹn. Tá a bá ti rí mẹ́ta ni, àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta ni, a máa bá wọn pàdé, a sì máa bá sùkún náà pàdé. Ṣùgbọ́n èyí tá a wà lórí rẹ̀ báyìí, òun ni fataha ti ń fún wa ní a. Àwa ka dhahaba. Gbólóhùn tó tẹ̀lé òun ní kíni? Ahmadu, Ahmadu.
Ahmadu. Orúkọ ni Ahmadu, gbogbo wa náà la mọ̀ bẹ́ẹ̀ pé orúkọ ni. Ẹni pé a pè ní Ahmadu. Dhahaba Ahmadu. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ dhahaba Ahmadu? A ti sọ wa lọ púpọ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti wá lọ, tá a sì gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ọmọ akẹ́kọ̀ọ́ kì í gbàgbé, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ẹ̀rí, dhahaba ó lọ, dhahaba ó lọ. Ẹ̀rí, iṣẹ́ nìyẹn. Kí la pè iṣẹ́ fúnra wa? A pè ní fẹ́ẹ̀l. Fẹ́ẹ̀lù la pè iṣẹ́, iṣẹ́ tá a ṣe. Àlàyé tá a ṣe fúnra wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti wá lọ, iṣẹ́ yìí ọ̀nà mélòó la pín sí? Ọ̀nà mélòó ni iṣẹ́ pín sí lọ́dọ̀ Lárúbáwá? Bàbá gbàgbé, a rí i pé ọ̀nà mẹ́ta náà ni iṣẹ́ pín sí. Ẹ̀rí, èdè tí fi ń rọrùn jù tí ò mú wàhálà dání. Inú èdè míì iṣẹ́ ó pín tó mẹ́sàn-án àbí 10 tí wọ́n pín iṣẹ́ sí inú èdè míì, ṣùgbọ́n nu Lárúbáwá mẹ́ta la pín iṣẹ́ sí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, a pè ní kíni? Al-fi'lul madi. Èkejì, al-mudari'u. Ẹ̀kẹta, al-amru. Ó jẹ́ mẹ́ta. Èyí tá a kọ sí bí inú ìpín òun lòun wà nínú ìpín mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé inú mádí ló wà ní, àbínú mudari'u ló wà, àbínú amru ló wà? Ó yẹ ká lè rántí. A ti mú àmì ọ̀kọ̀ọ̀kan wá fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé bá a bá fẹ́ mọ iṣẹ́ tá a ti ṣe ìyẹn pàṣẹ al-madi, ó láwọn àmì tá a fi máa ń dá a mọ̀. Bá a bá fẹ́ mọ iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, al-mudari'un, òun náà ní àwọn àmì tí a fi ń dá a mọ̀. Bá a bá fẹ́ mọ al-amru, èyí tá a fẹ́ pààyàn láṣẹ pé kó ṣe, òun náà ní àmì rẹ̀. Ṣùgbọ́n eléyìí tí ń bẹ níwájú wa yìí, madi lòun, iṣẹ́ tá a ti ṣe wá lọ. Zahaba, ó lọ. Ó yẹ ká lè mẹni tó lọ. Ẹni tó lọ òun náà ni Ahmadu. Zahaba Ahmadu, ẹni tó ṣe iṣẹ́ nìyẹn. Ẹni tó bá ṣe iṣẹ́, ẹ rí i pé yóò gba kíni? Yóò gba dọ́mọ̀ lórí. Àyàfi ìdí kan, àwọn ìdí kan ń bẹ tó ṣe pé ó lè fà á tá à ní rí dọ́mọ̀ lórí rẹ̀, nítorí pé àwọn orúkọ kan ń bẹ tí kì í gba dọ́mọ̀, kì í gba dọ́mọ̀, kì í gba kẹsọ̀rọ̀. Ẹ rí lápèjúwe, ẹ̀yin náà má pèjúwe wá káwò, ká sọ pé zahaba, àfẹ́ á lo Ahmadu. Ẹ̀rí, ẹ má pèjúwe Musa wá, a sọ pé zahaba Musa. Musa ò lè gba, a lè fún un ní dọ́mọ̀ lórí, ṣùgbọ́n àyè tó wà àyè dọ́mọ̀ ni. Ó lè wà láyè dọ́mọ̀, ó lè wà láyè fataha, ó sì lè wà láyè kẹsọ̀rọ̀. Musa náà ni ó máa jẹ́. Ẹ̀rí ń sìn. Àmọ́ èyí tó pọ̀ jù nínú èdè Lárúbáwá ni pé kẹ́ ẹ rí dọ́mọ̀ u lórí ẹni tó ṣe iṣẹ́. Àmì tá a máa ń fún ẹni tó ṣe iṣẹ́ nínú èdè Lárúbáwá òun náà ní kíni? U dọ́mọ̀. Ẹ̀rí, akala Muhammadu. Ẹ̀rí, sáfara Zaidu, láìba Yazidu. Ẹ̀rí, u náà ni ó máa gbà. Ẹni tó ṣe iṣẹ́ nìyẹn. A wá sọ pé Ahmadu lọ. Ibo ló lọ? Ìlà, ó lọ sí almadarasati, ó lọ sí ilé ẹ̀kọ́. Almadarasa, ilé ẹ̀kọ́ nìyẹn. Ilé ẹ̀kọ́, ó lè jẹ́ lè kéwú, ó lè jẹ́ lè wé, gbogbo àyíká tí ń kọ́ ẹ̀kọ́, madrasa náà ni Lárúbáwá ń pè é. Madrasa là ń pè almadrasa. Bá a bá wá wò ilalmadrasati, ilalmadrasati, Tí ò sọ madrasatu, kò sì sọ madrasata, bó bá dán wò, ó ti jẹ́gi. Ẹ̀rí bẹ́ẹ̀ bá dán wò nínú Lárúbáwá, ó ṣe kí ni? Ó jẹ́gi nìyẹn. Iná ni ó fún ilá ilal madrasati tí i ká ṣàkíyèsí púpọ̀. Ọ̀dà, kí ló fà á tó fi di oní i, tó fi di orúkọ tí ń gba i? Ìbéèrè tábìra wa nìyẹn. Àwa náà ó ṣe àkíyèsí pé à ihun tó lè fà á, àmì tó ṣíwájú àràfíì tó ṣíwájú rẹ̀. Ẹ̀rí àràfíì tó ṣíwájú rẹ̀ yìí, ìlà ìlà ìlà, òun ló nà nígi pa, ló bá gba kíni? Ó bá gba i. Bó ṣe wọ lẹ́sẹ̀ nìyẹn. Ẹ̀rí bó ṣe wọ lẹ́sẹ̀ ni ló fi gba i. Gbogbo gbólóhùn tá a bá ti wá rí ìlà níwájú rẹ̀, kò síyè méjì ń bẹ̀. Ẹ fẹ́ fún ní igi nsàlẹ̀ ni, yóò gba i nísàlẹ̀ ni. Ẹ̀rí tẹ́ ẹ bá ti rí gbólóhùn kan tí ìlà tó bá ti wà níwájú rẹ̀, ẹ mú dání bẹ̀ pé àmì àkọ́kọ́ tá a fi ń mọ gbólóhùn àbí orúkọ tí ń gba i, òun ní kíni? Ìlà. Òun là ń pè inú Lárúbáwá ní harfu jar. Ẹ̀rí láwọn aráàfin tá a fi máa ń fún nǹkan ní i, ẹ̀rí a fi máa ń fún ní i. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Bàbá bọ́ sórí èkejì, ká bọ́ sórí èkejì, alwarakatu, alwarakatu, al ẹ̀rí àlà. Ohun tí mo sọ lẹ́ẹ̀kan ni pé sukun ló tẹ̀lé. Sukun, a sọ pé alu, a sọ pé ali, al, ẹ̀rí ọ ní sukun a máa ń gbé mi ni. Ẹ̀rí al warakatu, al warakatu, al warakatu. Fil kitabi, fil kitabi. Ẹ̀rí kí la fẹ́ ló ń bẹ̀? Alkitabi, alkitabi. Kí la ń pè ní warakọ̀? Náà ni ìwé. Gbogbo ìwé tá a máa ń lò fèyí, òun ni warakọ̀. Ẹ̀rí tí n bá sọ pé uridul waraka, mò ń wá fèyí, mò ń wá ìwé. Ẹ̀rí alwaraka, ìwé ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí ìwé yìí ìbò ló wà? Ń bẹ nínú live, fil kitabi, ń bẹ nínú live. Ẹ̀rí ìwé, àwọn ìwé funfun pépà, òun ni warakọ̀. Kí ni ń bẹ nínú àwọn leaf tá ń lò? Ẹ̀rí náà ni pépà. Alwarakatu, bàbá wo alkitab, tírà alkitab, àbí leaf alkitab, kí ló gbà? Á rí pé kẹsọ́rọ̀ lòun náà tún gbà. Ẹ̀rí kẹsọ́rọ̀ lòun náà gbà. Ẹ̀rí kí ló lè fà á tí ó fi gba kẹsọ́rọ̀? Àràfíì tó ṣíwájú rẹ̀ fi, ẹ̀rí fi ló jọ gba kẹsọ́rọ̀ fíl kìtàbì. Ìyẹn ń pé tá a bá ti rí fi náà, bàbá ti rí àràfíì fi níwájú gbólóhùn kan, ká mọ̀ pé gbólóhùn ni kẹsọ́rọ̀ lòun náà gbà. Ẹ̀rí kò ní gbà kankan ju kẹsọ́rọ̀ lọ. A ti rí ìlà, a sì rí fi. Ẹ̀rí a rí ìlà, a rí fi. Ẹ̀kẹta, qata'tu samaka, qata'tu, qata'tu, qata'a. Ẹ̀rí qata'a, ẹ̀rí qata'a, qaf àti tọ́ àti ain, kí ló wà lórí ẹ̀? A a a, kó tó wá kan sukun, lẹ́yìn rẹ̀ wá kan tá tó ní dọ́mà tí ń jẹ́ u. Àwa ni qata'tu, Qata'tu samaka, qata'tu mo gé. Ẹ̀rí, qata'a ó gé nǹkan ní qata'a, qata'a ó gé nǹkan ní jẹ́ qata'a. Ǹgbà mo wá bá sọ pé qata'tu mo gé, táà ní ìmọ̀ ń dúró ní dúró ẹni tí ń ṣe iṣẹ́ nínú èdè Lárúbáwá. Tá a bá rí tù, ń dúró ní dúró ẹni tí ń ṣiṣẹ́. Tá a bá rí tá, òun náà ń dúró ní dúró ẹni tí ń ṣiṣẹ́. Ṣùgbọ́n bí mo gé, kí ni mo gé? Asámaka, asámaka. Ẹ̀rí, qata'tu samaka, qata'tu samaka. Kí la ń pè ní samaki? A ti ṣàlàyé rẹ̀ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan wa lọ ńgbà tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóúnjẹ ń dé lọ́dọ̀ àwọn Lárúbáwá, oríṣiríṣi oúnjẹ tí ń bẹ lọ́dọ̀ Lárúbáwá. Ibẹ̀ láti ṣàlàyé ohun tá à ń pè ní asamak. Amú alaham, amú asamak wa. Kí ni jẹ́ samak? Ẹja. Ẹ̀rí, ẹja ní Lárúbáwá ń pè ní asamak. Ńgbà tó bá fẹ́ sọ fún mi pé òun fẹ́ samak, uridu samak, mò ń fẹ́ ẹja. Uridu asamak, ẹja ni mò ń fẹ́. Ọ̀dà ó fẹ́ sọ pé òun fẹ́ ẹran lòun fẹ́, kí lá sọ? Uridu laham, uridu laham, mò ń fẹ́ ẹran. Bàbá wo a rí i pé a ló gbà ẹ̀yẹ́ ń so mọ́ ìdánilẹ́kọ̀ọ́ tó wá lọ, ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ. Ẹ rí i pé bíi a ló gbà, a sọ pé kọ̀tọ́ọ̀tù sámẹ́kù, a sọ bẹ́ẹ̀ la. Bá a bá sọ bẹ́ẹ̀, ẹ̀yàn ti jẹ́gi nìyẹn. Tó bá dán o sọ pé kọ̀tọ́ọ̀tù sámẹ́kù, ó ti jẹ́gi. Tó bá sọ pé kọ̀tọ́ọ̀tù sámẹ́kì, ó ti jẹ́gi bákan náà. Ẹ̀rí asahí, èyí tó dáa ni pé kọ̀tọ́ọ̀tù sámẹ́kà, mo gé ẹja. Kí la fi máa ń gé ẹja? A lè fi ọwọ́ fi gé ẹja o. Ihun tá a fi ń gé, kí la fi ń gé inú èdè Lárúbáwá? A ti sọ òun náà wá lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ kan. Òun là ń pè ní asikin, ọ̀bẹ. Ọ̀bẹ. Bá a bá wá wo gbólóhùn sikin, kí la fún un nísàlẹ̀, kí ni ìparí rẹ̀? A rí i pé ìlò òun náà tún gbà ń parí. Gbogbo agbólóhùn tá ń kà látẹ̀kan, bá a bá wo madarasati, ìparí ẹ̀, alikitaabi, ìparí arafi tó parí ẹ̀, a rí i pé gbogbo arafi ní parí ẹ̀ i i i i nígbà lọ. Kí ló lè máa fà á táwọn agbólóhùn fi máa gba i? Sábàbí kan ni ó fà á. Ìgbà tá a bá wo sámàkì, a bá wo sìkín níbí, a wá béèrè pé kí ló fà á tí sìkín náà fi gba kẹsùrọ̀, tó fi gba i? Kí ló fà á tó fi gba i? A rí i pé ohun tó fà á tó fi gba i náà ni báà tó ṣíwájú rẹ̀. Ẹ̀rí nísìnyí, báà báyìí àràfí kan lòun náà. Ẹ̀rí, àràfí ni báà, gẹ́gẹ́ bí ìlà ṣe jẹ́ àràfí, tí àlá ó jẹ́ àràfí, fí ó jẹ́ àràfí, bẹ́ẹ̀ náà ni báà ó jẹ́ àràfí lòun náà. Ọ̀dà, mo ń fẹ́ ká fúnra wa ní àpèjúwe kan fún báà tí gbogbo wa máa ń wí lójoojúmọ́. A lè má ṣàkíyèsí rẹ̀, ṣùgbọ́n ojoojúmọ́ la máa ń wí. Kọ́ra nú ọ̀rọ̀ wa a máa ń wí. Bá a bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, òun náà la fi ń bẹ̀rẹ̀ nǹkan náà ní kíni? Bisimilahi. Bá ẹ̀rí bá, bisimilahi, bismi, ẹni nísìn, bismi, bismi, bá náà ni òun ló pẹ̀lú ismu. Kí la ń pè ní ismu? Orúkọ. A máa ń sọ pé pẹ̀lú orúkọ Ọlọ́run, tí ní pé aráàfin kan ló ṣíwájú bísímì. A ní wá sọ pé ẹ gbọ́ rí tẹ́nìkan sọ pé bísímù àbí bísímà, ẹ ní gbọ́ rí, ẹ ní gbọ́ rí. Ehun tó fà á tí fi wá ń jẹ́ i bísímì, ẹ̀rí, pẹ̀lú orúkọ bá ìmọ̀ ń pẹ̀lú pé a mo ṣe nǹkan báyìí pẹ̀lú nǹkan báyìí mo fi ṣe. Ìyẹn ń tí ń ràn wá lọ́wọ́ láti ṣe nǹkan. Kọ̀tọ́ọ̀tù sámáká, Bisikin, mo gé ẹja pẹ̀lú ọ̀bẹ. Ọ̀bẹ la ń pè ní sikin. Ẹ̀rí, bisimilahi, mo bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, ismillah, arrahmani arrahim. Ẹ̀rí, a padà wá síbẹ̀ yẹn náà sìn. Kí ló fà á tí fi ń jẹ́ arrahmani arrahimi? Ẹ̀rí, tá a fi mọ̀ pé gbogbo àwọn nǹkan tá à ń pè jáde, Lárúbáwá wọ́n fẹ́ràn nǹkan. Kí ni nǹkan náà? Kẹ́yàn sọ ọ̀rọ̀ kó sì fún gbólóhùn ní ẹ̀tọ́ rẹ̀. Tó bá ṣe pé u ló gbà ní, fún ní u. Ó bá ṣe pé a ló tọ́ sí, fún ní a. Tó bá ṣe pé i ló tọ́ sí, fún ní i. Má ṣàbòsí gbólóhùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń ṣàbòsí gbólóhùn ni. Ẹ̀rí, ihun tí ò wá ní jẹ́ ká ṣàbòsí gbólóhùn làlàyé tá à ń ṣe yìí. Kò ní jẹ́ ká ṣàbòsí gbólóhùn. Bá a ṣe fẹ́ kí wọ́n ṣàbòsí wa, àwọn nǹkan tí ń jáde lẹ́nu tiwa náà kò dáa ká máa ṣàbòsí wọn. Ẹ̀rí, bẹ́ẹ̀ yẹn bá wa mọ̀ pé tó ń ṣàbòsí rẹ̀, àfi kó kọ́ ẹ̀kọ́ o. Bẹ́ẹ̀ yẹn ò bá kọ́ ẹ̀kọ́, yóò ṣàbòsí gbólóhùn, yóò sì ṣàbòsí ara ẹ̀. Ẹ̀rí, bisimilahi Rahman rahim. Èyàn ń pé eléyìí jẹ́ àpèjúwe kẹta tá a dúró lórí rẹ̀ nípa àwọn orúkọ tí máa ń gba kẹsọ̀rọ̀. A ní sinmi díẹ̀, lẹ́yìn ni a máa bá ètò yìí lọ. Kí Ọlọ́run kú pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn àpèjúwe mẹ́ta tá a ti rí nípa àwọn orúkọ tí máa ń gba i níparí, tó ṣe pé i la máa ń rí níparí wọn, àti rápèjúwe mẹ́ta. A tún ránra wa létí pé nínú èdè Lárúbáwá, ìparí ọ̀rọ̀ náà ní Lárúbáwá máa ń sọ fún yànjú pé ṣé lágbájá ó sì mọ ọ̀rọ̀ sọ àbí ó mọ ọ̀rọ̀ sọ. Ìparí ọ̀rọ̀ rẹ̀ la máa ń wò. Bí parí ọ̀rọ̀ rẹ̀ bá dá, wọ́n rí i pé eléyìí èdè yìí, èyí tó yẹ kó fún ní u níparí tí ò fún ní a, kò fún ní i, wọ́n rí i pé nǹkan yé. A sì sọ fúnra bákan náà pé ìpìlẹ̀ lọ́dọ̀ Lárúbáwá ni pé gbólóhùn orúkọ kó gba u, sábàbí kan ni ó yí kò ní u lọ sí a. Àti ṣàlàyé a nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Ìdánilẹ́kọ̀ọ́ ilé yìí, kí làwọn sábàbí tí máa ń yí orúkọ wá sí i tí ó máa gba i níparí? Aláwọn sábàbí kan ni máa ń fà. A máa pèjúwe àkọ́kọ́ wa npè tá a bá rí ìlà, ẹ̀rí ìlà, adhahabu ìlà madarasati, mò ń lọ sí ilé ẹ̀kọ́. Nítorí ìlà tó wà ń bẹ̀ yóò gbà kẹsọ̀rọ̀. Mọ́ dánwò fún ní a o, mọ́ lọ fún ní u. Tó bá fún o ti mistake. Ẹ̀rí, ilal madarasati, ilal malaabi, ẹ̀rí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ni a ní àmì kejì, fí. Tẹ́ bá rí fí, ara fi ni fi. Bẹ́ẹ̀ bá lè rí níwájú gbólóhùn kan, ẹ má dùtí, má ṣe yè méjì, í lòun náà gbà ń bẹ̀. Ẹ̀rí, fil kitabi, wadhkuru fil kitabi Maryam, wọnú Qur'an. Ọlọ́run lò púpọ̀ nínú alukur'an. Ẹ̀rí, gbogbo àwọn aráàfin tá n ká yìí ń bẹ nínú alukur'an. Bó bá wa ka Qur'an tó ṣe pé ìwọ náà ó mà ká pẹ̀lú fọkànbalẹ̀, ǹgbà tó bá ti rí kanú àwọn aráàfin, kódà kò ní ìdí kó tó ranjú má alukur'an náà kó tó mọ ohun tó wà ń parí rẹ̀. Tó bá ti rí ìlà, ohun tó fẹ́ pè tẹ̀lé lẹ́ẹ̀kan náà, ó ti mọ̀ pé i ló fẹ́ gbà. Bó bá rí fi, ohun tó fẹ́ tẹ̀lé i ni ó gbà lẹ́ẹ̀kan náà. Ẹ̀kẹta, tá a bá rí bá Arafi lòun náà, albáù. Ẹ̀rí tí a bá fi bá papọ̀ mọ́ orúkọ kan, í lòun náà gbà. Á wà lọ sórí àpèjúwe kẹrin náà ni al-amru, al-amru, al-amru. Ẹ̀kẹrin rèé. Ẹ̀rí al-amru, a lam tó ní kíni, tó ní sukun, lam tó ní sukun, á tún mọ rárá wa létí, ó ti yàtọ̀ sí a. Àti ní fatha egal a, kẹsọrọ egal i, dọ́mọ̀ egal u, ọ̀dà sukun ńkọ́ egal ọ. Ẹ̀rí ọ ní ó fún wa. Ẹ̀rí al kò ní sàn. Ẹ̀rí al amúrù, ẹ̀rí amúrù, al amúrù, ẹ̀túrí mim tó tún gba sukun, al amúrù lillahi, lillahi, li lam tó gba kẹsọ̀rọ̀ lẹ́yìn ọwá kan láhì. Gbogbo àná la máa láhì pé Ọlọ́run ọba ni. Al-amúrù, àṣẹ là ń pè ní amúrù, ọ̀rọ̀ là ń pè ní amúrù. Ta ló lọ́rọ̀? Allah, Ọlọ́run ló lọ́rọ̀. Ta ló láṣẹ? Allah, Ọlọ́run ló ní àṣẹ. Tí Lárúbáwá bá fẹ́ sọ pé tọlọ́run láṣẹ, báwa Yorùbá bá a ṣe máa ń sọ, Lárúbáwá sọ pé al-amru lillahi, alágbára kan. Ẹ̀rí al-amru lillahi, kí la fẹ́ ló ń bẹ̀? Lillahi ń pé kẹsùrọ̀ ló wà nísàlẹ̀ ha tó wà níbí. Kí ló fà tó fi àgbà kẹsùrọ̀? Láàmù tó ṣíwájú rẹ̀ yìí ni. Ẹ̀rí láàmù tó bá pẹ̀lú gbólóhùn kan yóò fún gbólóhùn náà ní kẹsọ̀rọ̀. Bí bá a ṣe ń fún ní kẹsọ̀rọ̀, tí ìlà ń fún ní kẹsọ̀rọ̀, fi ń fún ní kẹsọ̀rọ̀, bẹ́ẹ̀ ni láàmù pápá. Ẹ̀rí lillahi, àwa ní sọ pé lillaha àbí lillahu. Ìparí náà là ń sọ̀rọ̀ sí. Ẹ ṣàkíyèsí púpọ̀, ìparí yìí ni kẹ́ máa wò ìparí ẹ̀ pé kí ló fẹ́ gbà ní parí. Ẹ̀rí lillahi, tabako lórí àpèjúwe kẹrin, a bọ́ sórí àkàrùn. Àkàrùn ni kíni? Alkitabu, alkitabu ala tawilati. Ẹ̀rí alkitabu, ẹ̀rí tá káṣàkíyèsí ìyẹn a gúngún nìyẹn o, kì í ṣe a kúkúrú. A ti sọ fúnra wa pé a méjì náà la ní, kò pé mẹ́ta. A ní a kúkúrú, a sì ní a tó gùn. Kí la àmì ó la fi mọ a kúkúrú? Bàbá gbàgbé, a kúkúrú òun ni fataha ìlànà nìkan. Tí a bá fa a alif síwájú rẹ̀, a tó gùn nìyẹn. Ẹ̀rí ló fi sọ pé alkitabu, alkitabu, u ló fún ní b, tí ò fún ní a, tí ò fún ní i. Alkitabu. Gbogbo orúkọ àbí gbólóhùn tẹ́ ẹ bá ti rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ Lárúbáwá, u náà ni ó gbà, u ni máa ń gbà. Sábàbí kan ló lè yí kó ní u lọ sí a àbí lọ sí i. Àti rí ti a, àwọn sábàbí tí mo ń sọ di a, àwọn sábàbí tí mo ń sọ di i, òun là ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ṣùgbọ́n pìlẹ̀ lọ́dọ̀ wọn náà ni pé u. Ń lè rí Ibrahim kí wọ́n sọ pé Ibrahima àbí Ibrahimi, rárá o. Ibrahimu, ẹ̀rí, Ahmadu, Zaidu, Yezidu, Ruqayyatu, Aishatu, ẹ̀rí pé u náà ni ó máa gbà. Tó bá fẹ́ kó ní u, sábàbí kan ni ó fà la fi sọ pé alkitabu ala a a a ala ayin nìyẹn pẹ̀lú lam àti a tó gùn. Ẹ̀rí ala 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 tawilati ala. Ẹ ṣàkíyèsí, ẹ̀rí ńgbà wọn fẹ́ pè ala, ẹ̀rí mo tẹ̀ tọ́ yẹn, kí ló fà tí mo fi tẹ̀? Ṣàdá. Ẹ̀rí wọ́n ṣẹ́dá ló wà ń bẹ̀. Ala tọ́wìlàtì, tọ́wìlàtì, mo wá ní tọ́wìlàtì, i ló tún wà ń bẹ̀. Ohun tá a fẹ́ lò náà ni Ẹ̀rí, atọ́wílẹ̀tì, atọ́wílẹ̀tì. Livre, ìwé, ó ń bẹ lórí tébù, ó ń bẹ lórí, ibo níwé yìí wà? A sọ pé alàtọ̀wílà, ń bẹ lórí tébù. Ẹ̀rí, ainal kitab, ibo ni ìwé wà, ibo ni tírà wà? Tí mo sì pé ìwé ni ń bẹ lórí tab àbí kọ́làm, ìkọ̀wé. Ainal kọ́làm, aina, níbo, alkọ́làm, ibo ni kọ́làm wà? Gbogbo ohun tí bá ń bẹ lórí nǹkan, àlá ni Lárúbá máa ń lò fún. Ẹ̀rí, òun là ń pè ní sú. Ẹ̀rí, àlá ni Lárúbá máa ń lò fún gbogbo ohun tí ń gbé èrí nǹkan ló wà. Ẹ̀rí, àlá lórí kíni? Àtọ̀wìlàtì, tọ̀wìlàtì. Ẹ̀rí, ìyẹn ni tábùlù. Kí ló wá fà á tí wọ́n fi fún ní kẹsọ́rọ̀, tí wọ́n fún ní a, tí wọ́n fún ní dọ́mà? Ohun tó fà á náà ni arafi yìí tó ṣíwájú rẹ̀ náà ni arafi àlá. Ẹ̀rí, àlá, tá a bá ti rí àlá, ohun tó bá tẹ̀lé lẹ́ẹ̀kan náà kẹsọ́rọ̀ ni ó gbà, kẹsọ́rọ̀ ni ó gbà. Bó ṣe jẹ́ pé ìlà, fi, bí, lí, àlá ṣe sábàbí kẹsọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni àlá sábàbí kẹsọ̀rọ̀ ni. Ẹ̀rí, àwọn aráàfin pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni hátà, hátà mọ́tòláìn fàjìrì, hátà mọ́tòláìn, mọ́tòláìn ni ó sọ, tí ò ní sọ mọ́tòláìn nítorí hátà tó wà ń bẹ̀. Ẹ̀rí, àwọn aráàfin wọ́n pọ̀ lọ́dọ̀ Lárúbáwá, wọ́n lé lórí 20, wọ́n lé lórí 20, tó sì ṣe pàtàkì ó ṣe pàtàkì pé ká mọ̀ wọ́n. Bá a bá mọ̀ wọ́n ní ó fi rọ̀ wá lọ́rùn púpọ̀ láti kàǹkan. Bá a bá ti lè rí ọ̀kan náà àwọn aráàfin àti mọ̀ pé a eléyìí harfu jari la máa ń pè. Ẹ̀rí, harfu jari. Ẹ̀rí, àwọn aráàfin tí máa ń fún, tí máa ń sọ gbólóhùn di kẹsọ̀rọ̀. Ẹ̀rí, harfu jari. Lóòótọ́ kí gbólóhùn gba kẹsọ̀rọ̀, àwọn nǹkan tí máa ń fà lẹ́yìn aráàfin, a tún láwọn nǹkan mìíràn Lárúbáwá tó lè jẹ́ kí gbólóhùn gba kẹsọ̀rọ̀, tá ń pè ní àlèdọ́fà, ká fi nǹkan fi tì sí nǹkan. Ẹ̀rí, ìfi orúkọ fi tì sí orúkọ míì. Lápèjúwe rẹ̀, àpèjúwe rẹ̀ náà ni èyí tó wà ń sàlẹ̀ yìí, Baitul Imami, Baitul Imami, Baitu, kí là ń pè ní bait? Ilé. Bait, àyìnà baituka, ibo ni ilé rẹ̀? Ẹ̀rí, àyìnà baitul imam, ibo ni ilé imam? Baitul imam, ilé imam. Ngbà tá a fẹ́ sọ ni baitul imami. Ẹ̀rí, baitul imami, àwa ní sọ pé baitul imamu àbí baitul imama, àà kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ̀rí, baitul imami, àwa fi imam a fi tì sí baitu. Gbogbo nǹkan irúkọ tí wọ́n bá fi tì sí irúkọ kan tó ti síwájú, a ṣe ìdọ́fà rẹ̀ sí ni. Ẹ̀rí, ohun erúkọ ni tó bá tẹ̀lé yóò gba kíni? Yóò gba kẹsọ̀rọ̀, yóò gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, òun là ń pè ní ìdọ́fà, baitul imam. Lẹ́yìn ni a tún láwọn àpèjúwe míì. Lẹ́yìn àwọn àpèjúwe tá a mú wáyìí, àpèjúwe pọ̀, ṣùgbọ́n jẹ́ ká gbé látòrí gbólóhùn tí gbogbo wa máa ń pè ní gbogbo ìgbà pé bismillahi arrahmani arrahimi. Ẹ̀rí, ẹ wo tá a máa ń kà lójoojúmọ́ pé bismillahi arrahmani arrahimi. Ẹ̀rí, bismi láhi arrahmani arrahimi, gbogbo ẹ̀ kí ló gbà lọ? Ẹ rí pé i bismi láhi rahmani rahimi, Kí ló lè fà á? Ìyẹn pé a lè sọ pé a lè ríyàn kó lóun fẹ́ sọ pé bisimilaha láyé, kò lè wáyé tálíkì ọmọ fi dé, kò lè ṣẹlẹ̀. Ẹ̀rí bisimilahi yìí ni ẹ̀hún tó sọ di hí ìta máa ń pè ní nǹkan ọ̀kan yìí tó ṣíwájú rẹ̀ yìí náà báyìí, òun ló dá gbogbo wàhálà yìí ńlẹ̀ o. Ẹ̀rí bá nìkan aráàfin báyìí, òun ló dá gbogbo kẹsìrọ̀ yìí ńlẹ̀. Ẹ̀rí òun ló dá ńlẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run bí bísmì. Ìpìlẹ̀ rẹ̀ ní bí ibi ismi. Ẹ̀rí bí ismi. Ẹ̀rí ṣùgbọ́n wọ́n sopọ̀ mọ́ra wọn pé bísmì, a ti mọ̀ pé ismu náà ní orúkọ. Wọ́n wá já alif tó wà ń bẹ̀ kó onídìí. Ẹ̀rí ó wá di bísmì, bísmì láàhì. Ẹ̀rí lẹ́yìn ni ìgbàtẹ́lẹ̀ ń gba kẹsìrọ̀bù ṣe, wọ́n tún wá gbé Allah tẹ̀lé rẹ̀. Ẹ̀rí tóun náà tún gba kíní, ó tún gba kẹsìrọ̀. Wọ́n tún wá gbé Arrahmani. Ẹ̀rí tábìrì àwọn tàbíyà nìyẹn. Wọ́n tún wá gbé Arrahmani tẹ̀lé ẹ̀, òun náà tún ṣe kíni, òun náà tún gba kẹsìrọ̀. Wọ́n tún wá gbé Arrahimi tẹ̀lé, òun náà tún gba kẹsìrọ̀. Gbogbo kọ́dà bí erúkọ ogun bá ń tẹ̀lé rẹ̀, kẹsìrọ̀ kẹsìrọ̀ ni wọ́n gbà lọ. Ẹ̀rí kó máa tẹ̀lé rẹ̀, kẹsìrọ̀ náà ni wọ́n máa gbà lọ. Láfi ṣàkíyèsí nínú èdè Lárúbáwá ń pé tá a bá ti lè rí erúkọ kan tó gba kẹsìrọ̀, gbogbo èyí tó máa tẹ̀lé rẹ̀ lọ, kẹsìrọ̀ nínú mọ̀ gbà. Ó dìgbà tó bá débi òpin tó á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ míì, ó ṣe á bẹ̀rẹ̀ dọ́mọ̀ nìyẹn. Ẹ̀rí nísìn, ìyẹn ń pé ìyẹn là ń pè ní ìdọ́fà. Nàvọ́rùtù, ká tún mú àpèjúwe mi. Nàvọ́rùtù, nàvọ́rùtù ìlà albayti, ìlà albayti aljamili. Nàvọ́rùtù, nàvọ́rùtù ìlà albaitil jamili. Ẹ̀rí ìlà albaitil jamili. Nàvọ́rùtù, nàvọ́rà. Kí ni túmọ̀ nàvọ́rà? Nàvọ́rà, ó wo nǹkan. Ta ló wo nǹkan? Tú ta ni? Èmi mo wò. Nàvọ́rùtà, ó wò. Nàvọ́rùtù, mo wò, mo wò. Nàvọ́rùtù ilal bait, mo wò ilé, ilé aljemili. Ẹ̀rí albaitil jemili. Ẹ̀rí ilé wo? Ilé tó yáyì, tó dáa, tó fáyìn. Ẹ̀rí ilal baitil jemili. A rí pé ilal baiti, eru kan tó tún tẹ̀lé aljemili, àwọn ní sọ pé aljemilu àbí aljemila. Kí ló fà á? Nítorí ìlà. Ẹ̀rí ìlà ló fà á, àràfin ni ló dálẹ̀. Tá a bá yọ àràfin yẹn kó, pé a yọ àràfin yẹn kó, ẹ̀rí sì mo yọ àràfin yẹn kó, kò ní jẹ́ bẹ́ẹ̀tì má, kò sì ní jẹ́ jẹ̀mílì má. Ohun tó mú mi yọ àràfin ni kó, yóò di kíni? Yóò padà gba fatha. Nazartul bayta. Ẹ̀rí nazartul bayta, nazartul bayta aljamila. Ẹ̀rí sì nazartul bayta aljamila. Nítorí kíni? A ti yọ àràfin harfu jar, àti yọ kó mbẹ. Tá a bá yọ harfu jar kó mbẹ, kò sí iṣẹ́ kan, kò sí kankan tó lè sọ di ohun tí ó gba kẹsìrọ̀ mọ́, tí ó gba i mọ́. Ṣùgbọ́n tí harfu jar bá padà wọlé síbẹ̀, àràfin ni bá padà wọlé síbẹ̀, yóò padà gba kẹsìrọ̀, ìyẹn ish. Ẹ̀rí Nadhartu al-bayta al-jamila, nadhartu ila al-bayti al-jamili. Ya salam. Lẹ́yìn ni tá bá tún mú àpèjúwe mi, Ahmadu, Ahmadu kal asadi. Ẹ̀rí, Ahmadu, Ahmadu kal asadi. Ẹ̀rí, Ahmadu, Ahmadu kal asadi, Ahmadu kal asadi. Ahmadu àti mọ̀ pé orúkọ ní jẹ́ bẹ́ẹ̀, orúkọ yẹn ni. Ọ̀dà ká lè asadi, al-asad, ẹkùn là ń pè ní asad. Ẹ̀rí, àwọn lárúbá máa ń sọmọ bẹ́ẹ̀, tí a máa ń fẹ́ kọ́ ọmọ ni kó jẹ́ akin ọmọ, wọ́n pè ní asad. La fi ń gbọ́ àwọn erúkọ kan tí ń jẹ́ asad, asad. Wọ́n ń fẹ́ kóun náà dàbí ẹkùn ni. Ṣùgbọ́n alhamdulillah, aláwọn orúkọ tó dáa púpọ̀ táwọn sọ àwọn ọmọ wa. Ẹ̀rí, kal asad, kí la fẹ́ lò? A rí i pé kò jẹ́ asadu, kò sì jẹ́ asada, asadi la pè. Kí ló fà á tó fi di asadi? Nítorí kaf, nítorí kaf. Ahmadu ó dà gẹ́gẹ́ bí ẹkùn. Ẹ̀rí, ńgbà tá a bá wo bí ṣe ń ṣe gbà, ẹ̀rí, kal asad, kí la fi wé? Àwa fi wé ẹkùn. Ẹ̀rí, kaf tó wà ń bẹ̀, ẹ̀rí, harfu jar ni, harfu jar ni. Ẹ̀rí, ó tún ní túmọ̀ míì lọ́dọ̀ àwọn oníkéwú. Ẹ̀rí, lè tẹ̀síbí. Ẹ̀rí, àmọ́ bí ohun táwa fẹ́ lò fún bí òun náà ní kíni? Harfu jar, òun ló jẹ́ kó gba kẹsọ̀rọ̀. Ahmadu kal asadi. Ẹ̀rí, kal asadi. Inú àwọn àpèjúwe nìyẹn. Astaikizu, as òun ni wàláhì, wàláhì. Àwọn inú àwọn kẹta máa ń lò kan nìyẹn. Ẹ̀rí, wàláhì astaikizu, astaikizu mubakira. Wàláhì, ẹ̀rí, wàláhì astaikizu mubakiran. Wàláhì, ẹ̀rí, a máa ń búra gbogbo aláfi máa ń búra. Wàláhì, ẹ̀rí, wàláhì. Kí ló fà Allah tó fi gba kẹsìrọ̀? Nítorí wáò tó síwájú rẹ̀ yìí, wáò yìí, wáò lè kọ́sàm, òun náà tún ní harfu jar. Ẹ̀rí, harfu jar ni. Ẹ̀rí, èyí tó fún wa ní kọ́sàmù ìbúra. Tá a bá ti wá rí wáò yìí níbẹ̀rẹ̀ gbólóhùn, níbẹ̀rẹ̀ orúkọ, kẹsìrọ̀ ni ó gbà. Ó pọ̀ nù alukur'an. Walfajiri walayalin ashir. Ẹ̀rí, walfajiri, tọ́lọ́hùn sọ pé walfajiru àbí walfajira. Ẹ̀rí, walfajiri. Ẹ̀rí, wasamai watarik, wasamai dhatil buruj. Ẹ̀rí, wà nítorí wáò tó wà ń bẹ̀, kí ló ṣe? Ó gba kẹsìrọ̀. Tá a bá ti rí wáò yìí, wàláhì, ó ti yàtọ̀ sí Allahu. Ẹ̀rí, Allahu, Ọlọ́run. Ṣùgbọ́n wáò tó síwájú rẹ̀ yìí yóò jẹ́ kó ṣe kíni? Kó gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, wọ́n ní wàláhì, mo fọlọ́run búra, astaikidu, astaikidu. Kí ni túmọ̀ rẹ̀? Mo máa ń jí. Ẹ̀rí, bí n bá sùn, mo máa ń jí. Mubakiran, mo máa ń tètè jí. Ẹ̀rí, mo máa ń tètè jí. Astaikidu mubakiran. Ẹ̀rí, a tó láwọn aráàfin mi bákan náà lẹ́yìn wáò. Ẹ̀rí, lápèjúwe rúbà, rúbà, rúbà.
Ẹ̀rí, rubba akhin, rubba akhin lam taliduhu ummuka. Rubba, ẹ̀rí, rubba akhin lam taliduhu ummuka. Rubba, tá a bá rí gbólóhùn aráàfin rubba, ìtumọ̀ rẹ̀ ní mélòó mélòó, ń pé ah, mélòó mélòó lọ́dọ̀ Lárúbáwá rubba náà máa ń lò fún. Ẹ̀rí, mélòó mélòó rubba, rubba baitin, mélòó mélòó lé, rubba akhin, mélòó mélòó ọmọ ọ̀yá, akh, ọmọ ọ̀yá là ń pè ní akh, akhun, ẹ̀rí, ọmọ ọ̀yá, akhun, ọmọ ọ̀yá. Ṣùgbọ́n gbà tí rúbà ó ṣíwájú rẹ̀, ó ṣe kíni, ó gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí, tá a sọ pé akhi, inna hadha akhi, eléyìí lọmọ ọ̀yá mi. Ẹ̀rí, ọmọ ọ̀yá, hadha akhuka, ọmọ ọ̀yá rẹ̀ ni. Ẹ̀rí, ó wá sọ pé rúbà akhin, mélòó mélòó nu ọmọ ọ̀yá, lam taliduhu, lam taliduhu ummuka, tó ṣe pé ibi tẹ́ sọmọ ìyá dé, kọ́dà ẹni tí ìyá rẹ̀ bí gan, ẹni tó ń pé inú kan náà lẹ ti jọ wáyé, tó ń pé ìyá rẹ̀ ló bí. Ẹ̀rí, ibi tó ń jọ ọmọ lúàbí dé, kò sí ọmọ lúàbí kan tó tó àríru rẹ̀ nínú ọmọ yìí tí tó ń pẹ́ jọ wáyé. Bẹ́ẹ̀ yẹn bá dáa jù tó sọmọ lúàbí ju ẹni tá a jọ wáyé lọ, ju ẹni tá a jọ tinú ìyá kan náà wá sáyé lọ, pé á eléyìí àjọ síyé fámìlì kan náà, ṣùgbọ́n dáadáa tí ń ṣe ó ti wá pọ̀ jù. A wá sọ pé lábá wa sọ pé rubba akhin lam taliduhu ummuka. Kí la fẹ́ ló ń bẹ̀? Akhin, ẹ̀rí, akhin tó gba kẹsọ̀rọ̀, kẹsọ̀rọ̀ tẹ́ẹ̀n, ẹ̀rí, kẹsọ̀rọ̀ tẹ́ẹ̀n nìyẹn, kẹsọ̀rọ̀ tẹ́ẹ̀n nìyẹn, kẹsọ̀rọ̀ méjì. Ó lè gba kẹsọ̀rọ̀ ìyẹn ọ̀kan, àbí kó gba kẹsọ̀rọ̀ méjì. Ẹ̀rí, rubba baitin, mélòó mélòó lé, rubba akhin. Inú àwọn àpèjúwe nìyẹn bákan náà. Nínú àwọn àpèjúwe bákan náà, máa, ẹ̀rí, máa tabamu arafi máa, jíìtù mo dé, jíìtù máa, máa zaidi, jíìtù máa zaidin, jíìtù máa zaidin, mo dé pẹ̀lú Zaid. Yẹn pé èmi àti Zaid ládọ̀ dé. Ṣẹ́ẹ̀dí ń sìn máa tó wà ń bẹ̀, nítorí máa ó gba kẹsìrọ̀ ten àbí kó gba kẹsìrọ̀. Ṣàrí nísìn, àwọn eléyìí náà ni àwọn àmì tó yẹ ká ṣe àkíyèsí fún púpọ̀ nínú èdè Lárúbáwá. Tá a bá ka nǹkan ni o, àbá ń sọ ọ̀rọ̀ ni o, a mọ̀ pé àwọn àmì yìí tá a bá ti rí wọn, gbogbo ohun tí ó bá máa tẹ̀lé rẹ̀ kẹsìrọ̀ ni ó máa gbà. Kẹsìrọ̀ yẹn i náà ni ó máa gbà. Lárúbáwá mẹ́ta náà ni nǹkan lọ́dọ̀ wọn. Inú kó gba u, tá a sì sọ fúnra wa pé u ni òun gan ni ìpìlẹ̀ gbogbo nǹkan lọ́dọ̀ wọn. Àbí kó gba a, a ni àwọn sábàbí kan ni máa ń fà á ní fi máa ń do ní a. Ó lè jẹ́ àràfí, àbí kó jẹ́ pé lílò rẹ̀ nínú ọ̀rọ̀, a rí i pé eléyìí a ní ó gbà, kò ní gba u, kò sì ní gba i. Àbí kó gba i fáwọn ìdí kan tá a mú àpèjúwe rẹ̀ wá ní pé tá a bá rí ìlà àbí fi àbí àlà, àbá rí min, àbá rí bá, àbá rí kaf, àbá rí máa, àbá rí wáò, ẹ̀rí, àwọn aráàfin yìí máa ń jẹ́ kí orúkọ kó gba kíni, Kó gba kẹsọ̀rọ̀. Àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ ni, kì í ṣe pé kẹ́hìn máa tó tá a bá lárúbáwá, ohun tí wọ́n máa ń sọ fún yẹn jù náà ni ìparí ohun tí bá ń jáde lẹ́nu yẹn. Ìparí ọ̀rọ̀ ni wọ́n máa ń wò pé eléyìí ṣé ó sì mọ lárúbáwá àbí kò mọ lárúbáwá. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣọ́ra rẹ̀, ẹ̀rẹ̀ lòmíì tí bá ń fẹ́ àlàáfíà fúnra rẹ̀, tí ò fẹ́ kí wọ́n mọ̀ pé tó mo mọ̀ àbí mà, tó bá débì àrí jíìtù máa Zaid, kò fẹ́ dààmúra rẹ̀ nìyẹn, yóò wá fún ní sùkún ní parí. Wọ́n ní fún ní sùkún kò fi lè rálàáfíà. Ẹ̀rí yóò ní jíìtù máa Zaid, ẹ̀rí ilal bait, ilal madrasa. Ẹ̀rí ó ti sọ àti mọ ohun tó sọ. Ẹ̀rí ṣùgbọ́n gbà tó bá sọ pé ilal madrasati, tó fún ní kẹsọ́rùn pé eléyìí ó kọ́ lárúbáwá lóòótọ́. Àwọn èyí tá a sì nídìí nìyẹn láti lè fi tún àwọn àṣìṣe púpọ̀ ṣe. Ẹ̀rí ẹ̀yàn lè máa fi bátànì sínú ọ̀rọ̀ ẹ̀ sísọ, kó máa fi fashion sínú ọ̀rọ̀ sísọ, àmọ́ ó gbọ́dọ̀ mọ ohun tó fà á pé tí n bá rárá fi dandan ihun tó yẹ kí n fún gbólóhùn tó fẹ́ tẹ̀lé rẹ̀ rí. Ẹ̀rí ló fi jẹ́ pé nǹkan mẹ́ta náà ni máa ń fa gbígba kẹsọ̀rọ̀ gbólóhùn. Nǹkan àkọ́kọ́ ni pé ká rí àwọn aráàfin tá a pè ní huruful jar, kára àwọn huruful jar. Tá a bá ti wá rí ọ̀kan nínú àwọn huruful jar, ó di dandan pé ká fún gbólóhùn náà ní kíni, ká fún ní kẹsọ̀rọ̀, ká fún ní i. Ìyẹn jẹ́ kan. Èkejì, kí wọ́n ṣe ìdọ́fà rẹ̀, kí wọ́n fi tì sí gbólóhùn tó ṣíwájú rẹ̀. Tí wọ́n bá fi tì sí ìdọ́fà nìyẹn, ó di dandan ká ṣe kíni, ká fún ní kẹsọ̀rọ̀. Lápèjúwe, beitul ìmáàmì, ẹ̀rí wọ́n á fi ìmáàmù, ẹ̀rí wọ́n fi rọ̀ sára ilé ni pé ilé ìmáàmù. Ẹ̀rí ẹ̀kẹta, tàbíyà ń pé ń tẹ̀lé àwọn nǹkan tó gba kẹsọ̀rọ̀. Lápèjúwe, bisimilahi arrahmani arrahimi, ń tẹ̀lé rẹ̀ ni. Gbogbo ohun tí bá ti ń tẹ̀lé rẹ̀ ń bẹ̀rẹ̀ nísìn, á rí i pé arrahmani kò sí àràfin kan pẹ̀lú rẹ̀, arrahimi kò sí àràfin kan pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n èyí tó ti ṣíwájú ni òun náà ní lápá sára gbogbo èyí tí ń tẹ̀lé rẹ̀. Kí Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa, kó ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tá a wí, Ọlọ́run já bámbi tó ti ní èrè, bá ní san gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, bá ní san wọ́n lẹ́san rẹ̀ tó pọ̀. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
الله أكبر.